Tá ń lọ́mọ ìyá wèrè. Eré kílẹ̀ yẹn ń bára wọn ṣe tán ti yára wọn. Èyí eré kílẹ̀ yẹn ń bára wọn ṣe tán ti yára wọn. Ọmọ ìyá níbo? Ọmọ ìyá lẹni, ọmọ ìyá Ìsìlámù máa wá lajúlẹ̀. Ẹnì kan pèrè lọ́mọ ìyá Ìsìlámù yóò bá tèmi jẹ́. Ó tún máa sọ fún mi pé ọmọ ìyá ni bóòlù ọ̀tá ṣe rí. Mo kọjá ẹni tẹ́ fi innamal mu'minina ikhwa fúlù. Mo mọ̀ nípa òṣèlú ayé tààrà. Mo tún wá jẹ́ ẹni tó kẹ́kọ̀ọ́ gboyè lórí international relation. Mo mọ̀ international politics tààrà. Ní ò jẹ́ ká ẹ lè jẹ mí lójì. Nítorí náà, alọ́kọ̀tù lónìí lóòótọ́. Níta ẹ gbọ́ kó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, ó ṣẹlẹ̀ lóòótọ́. Gbogbo ẹni ẹ bá gbọ́ lẹ́nu ẹ̀, wọ́n ṣe wí yẹn lórí. Àmọ́ kẹ́ni yìí ó, àwọn àgbàlagbà wọ́n ti kọ́ ọ̀bùn mi. Torójú ẹsẹ̀ làwọn tọ̀hún fẹ́ gbèsè gbèsè. Èmi ni mo sọ fún wọn pé alágbàǹlé. Àwọn bàbá wa lù Ìbàdàn, mo ní respect fún wọn dọ́ba. Wọ́n ti kọ́ ọ̀bùn mi pé sáà ní sùúrù. Ọ̀rọ̀ yóò níyanjú. Ìgbésẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́nìí, ìbá tí ṣẹlẹ̀. Torí lọ́ọ̀yà ẹrú Ọlọ́run kan sọ wípé ẹrú Ọlọ́run yẹn l'accident lánàá. Àṣé gbogbo ẹni tó wà ń bẹ̀ ni wọ́n rí ẹni yẹn lórí íńtánẹ́ẹ̀tì láàárọ̀ tí ń tu bí ejò. Ńlọ jẹ́ wọ́n wò pé accident ń bò, ta ló l'accident? Àrífín lélẹ́yìí, eléyìí rí àfin ni kì í ṣe pọ́ l'accident. Ní tó kọ́ sí ìgbésẹ̀ tí wọ́n gbé nù. Hẹ́dá tó lè má rẹ̀ tó lè kó. Ẹnu mi mú, mo lè wí, mo lè wí, mo lè wí. A máa sábà rán yàn síbi téèyàn ò lérò.
Allah.
Ìrẹ́ lẹ́sàn-án ìkà náà
Ó lẹ́sàn ìkà lẹ́sàn rere náà lẹ́sàn. Èyí tó bá lè ṣe nínú méjèèjì. Ẹ̀sán ké àdá lórí ọmọ.
Nínú Suratul Hajj, Suratul Hajj verse 52, Ọlọ́ni wa ma arsalna min qablika min rasulin. Kò sí òjíṣẹ́ kan tá a rán síwájú rẹ̀, wala nabiyyin, kò sí ànábì kan tá a ti rán wáyé, illa idha tamanna alqa shaytanu.
ألقى شيطان في أمنيته.
Kò sí ẹni tá a rán mọ́ àwọn ànábì Ọlọ́run àfi kó jẹ́ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan Sètáni ó máa gbé nǹkan tí kò plan sí orí ahọ́n rẹ̀.
فينسخ الله ما يلقي الشيطان.
Èmi Ọlọ́run ni màá yọ tí Sètáni sọ sí ẹ̀mí ànábì yẹn ni màá yọ kúrò bẹ́ẹ̀.
ثم يحكم الله آياته.
Kí ni tí mo fẹ́ lò níbẹ̀? Ọ̀pọ̀ ní gbogbo ẹ̀yin àfáà rere tẹ́ call attention mi lórí tí mo sọ wípé wàláì mo fi sàárè mi búra. Àwọn ọ̀rọ̀ kan bẹ́lẹ̀ Yorùbá tó ti di ẹ̀jẹ̀ wa. Mi ò wí rí níjọ́ mo ti ń bẹ láyé. Ẹ lọ wá gbogbo àwọn past kínní mi. Ìyẹn kan sáré wá ní ṣàìtọ́nù ló gbé wá. Wàláì tó yẹ kí n wí mo ti wí síwájú. Èmi ò wá rí tíra tó sọ pé nítorí pé tí mo wí yẹn máa wọná, kò sí. Tàbí pé nítorí tí mo wí yẹn mo ti di kèfèrí, kò sí. Àmọ́ mo mọ̀ yí pé àkídà ò faramọ́. Ara rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni tí Yorùbá sọ̀rọ̀ tó ní ní tilẹ̀ ń tọ́lọ́hun. Ó ti gbà pọ́lọ́hun pé méjì nìyẹn náà àkídà. Ilẹ̀ bó nítọ́lọ́hun nìkan ló wí mọ́sọ̀ tilẹ̀. Ilẹ̀ ò lágbára, Ọlọ́run ló lágbára.
Allah.
Nítorí náà eléyìí tí mo wí yẹn mo withdraw ẹ̀. Mistake ni. Kò yẹ kí mùsùlùmí ó sọ pé mo fi sàárè ìbúra. Bẹ́ẹ̀ tí mo ti sọ pé wàláhì síwájú, ìyẹn ló right. Lẹ́yìn eléyìí tí mo wí, mi ò hold anybody ní apology. Ẹ̀wọ̀n tó bá níná tó lè sọ yàn sí, máa bọ̀ jẹ́ kárí. Mi ò rí àyà Quran tó sọ pé tí mo wí yẹn mo ti dèrò ná, kò sí. Àmọ́ mo gbà pé àkìdá tako ń ló jẹ́ kí n withdraw rẹ̀. Nítorí bá wá wọ̀ ńgbà yẹn wọ́n ló ní problem ẹ̀ máa gbé lọ. Ìrẹ́ lẹ́sàn-án ìkà náà.
Ó lẹ́sàn ìkà lẹ́sàn rere náà lẹ́sàn. Èyí tó bá lè ṣe nínú méjèèjì. Ẹ̀sán ké àdá lórí ọmọ.
Kódà ó fi dórí ẹrú Ọlọ́run kan tí ń bú mi, ẹrú Ọlọ́run kan tí ń bú mi. Ọkọ tó fẹ́ gangan náà owó mi tún bẹ lọ́wọ́ ẹ láti last year. Ẹrú Ọlọ́run yìí náà ló so ní dúró fún pé yóò sanwó yìí. Owó tí ì ṣe 3 million, kì í ṣe 5 million, kì í ṣe 7 million, kì í ṣe 8 million. Tóní àárọ̀ yìí ọkọ ò san, ìyàwó dẹ̀ ń bà mí lórúkọ jẹ́, ìyàwó ló dúró fọwọ́. Ó ń bẹ lórí fóònù mi, message tó send sí mi ní Mẹ́kà pé ẹ dákun, ẹ bá mi ṣe bẹ́ẹ̀. Mi ò dẹ̀ torí ẹ̀ bínú. Gbogbo ọ̀nà tá a fi lè gba owó, èmi náà láwọn tèmi náà ó fún lówó, àmì businessman. Mi ò torí ẹ̀ bínú. Kí ló dé tá ẹ dìtámì pé ẹ àbáyé ẹ̀ jẹ́ ni? Gbogbo ń tá a bá lè ṣe láṣẹ. Ìrẹ́ kòwé kan nílẹ̀ Yorùbá, wọn á ní má forí wórí mọ́ òye. Ẹ̀yin tẹ́ ẹ ti bá mi sọ̀rọ̀ pé ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ lára wá sí ìwà lẹ́fẹ́. Ẹ rí i pé kò sí bí ń ṣe fẹ́ ṣe náà, ẹ̀kọ́ ó sì tún hàn jáde ńbẹ̀. Wọ́n máa ń sọ pé má forí wórí mọ́ òye. Ẹrú Ọlọ́run kan tálíkà ni, kò ní nǹkan kan. Àṣebàbò olówó kan tó ní jùlọ tó ń bínú ẹ̀.
Ó dénjọ́ kan, bàbá olówó ló da poison lẹ̀ fáwọn adìyẹ rẹ̀. Adìyẹ yẹn ló fẹ́ lọ tà ńjọ́ kejì tí ó fi gbọ́ bùkátà. Ó dé lọ́ba rí i pé gbogbo adìyẹ òun ti kú kílẹ̀ tó mọ́.
Allah.
Ńgbà lẹ̀ mọ́ lọ́ba sa gbogbo adìyẹ, ó sà sínú àgò. Ọlọ́ba tó mọ̀ bí ń ṣe gbọ́ bùkátà, ọmọ bí ó ṣe bá mi ta òkú adìyẹ.
Allah.
Ó kókó adìyẹ dọ́jà. Dédé ìgbà náà làwọn òyìnbó ti ń ṣe rìsáàjì kiri bá dé. Àwọn ń ṣe rìsáàjì lórí bird flu ní tí máa ń pa àwọn adìyẹ. Wọn àdẹ̀ fẹ́ pa fúnra wọn. Àwọn ọmọ pé bird flu kọ́ poison ni wọ́n fi pa adìyẹ. Èló lọ fẹ́ ta adìyẹ, òkú adìyẹ tó lélẹ̀? Ọba sọ̀yẹ tí ọ̀tà òyìnbó ọ̀gbọ́n tó wíyé, náírà ló wí, páǹsì lòyìnbó bá gbé sí.
Allah.
Wọ́n bá kówó fún un lówó gaba yìí, ojó délé ni. Bàbá tí ń wo lókèrè náà bá wo pé ókè, ó easy láti lówó bẹ́ẹ̀ yẹn, no problem. Lòun bá lọ ra àgọ́ adìẹ mẹ́jọ tó kún fádìẹ, ọba poison gbogbo ẹ̀. Ó dára ọjọ́ kejì, òun gangan ló lead àwọn tí ó kó ku adìẹ tiẹ̀ dọ́jà. Wọ́n wá tẹ òkú adìẹ sílẹ̀. Déédéé ìgbà tó ń kó tiẹ̀ dọ́jà ní sanitary inspector dé, wọlé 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 wò di aláṣejù. Bí wọ́n ṣe fi handcuff ní wọ́n fi gbé kú ńbẹ̀.
Allah.
Ọba rẹ̀ lẹ́wọ̀n, wọn yìí forí wórí mọ́ òye. Tẹ́rù Ọlọ́run yẹn bá ti lè retract wọ́nranwọ̀nran tó sọ, tó lè sọ òdodo. Mo pàdé arábìnrin kan, Ajá Mariam. Gbogbo yín lẹ ti máa Ajá Mariam tí mo ń wí.
Ya Maryam.
Hey! Mo tọrọ àforíjìn lọ́wọ́ ẹ̀ pé ọmọ ìyá mi, mo mọ̀ pé mo ṣẹ̀ ọ́.
Oh, oh.
Àwọn ìjà tí mo jà níjọ́ sí, ẹjọ́ ẹ̀gbẹ́ kan ni mo gbọ́, mi ò gbẹ́jọ́ ẹ̀gbẹ́ kejì. Pàápàá jùlọ ńgbà téèyàn rẹ̀ jáde tí ń pariwo pé ó rán àwọn agbanipa sóhun. Ó wà lórí fídíò dọ́là èyí tó wí yìí kọ́ ni the first one. Mo lè ka mẹ́ta rú ẹ̀ tí fídíò rẹ̀ wà pé wọ́n fẹ́ pa mí o, wọ́n lé mi kiri o, màá ka three irú ẹ̀.
Bẹ́ẹ̀ni bàbá.
Irú ẹ̀ ni tí ọmọbìnrin tí ń jẹ́ Mariam. Mo jáde ńjọ́ náà, mo tu bí ejò tí mi mọ̀ pé lórí irọ́ ni.
Allah. Oh, oh.
Mo ní Mariam, foríjìn mi, mo ṣẹ̀ ẹlẹ́dàá rẹ̀. Ah, ó ní bàbá, mo foríjìn yẹn láyé àtọ̀run.
Allah.
Mo tún sọ fún mo níyẹn nìkan kọ́. Ìdájọ́ tí mo dá lórí ọ̀rọ̀ ọkọ ọ̀tọ̀ ni tí mo gbọ́. Mo padà wá rí di òdodo yẹn náà. Kò sẹ́ni tó kọjá àṣìṣe. Mariam, mo bẹ̀ ẹlẹ́dàá rẹ̀, foríjìn mi. Ó ní mo foríjìn yẹn láyé àtọ̀run. Tó bá ti wá rí bẹ́ẹ̀, kí ló tún kù?
Allah.
Ó kúta láyọ̀nù sọ. Mariam, èmi ò bá wọn mọ tó ṣẹlẹ̀ tí wọ́n fi ní ẹ plan àti pa àwọn pẹ̀lú arákùnrin tí ò sí ní Nàìjíríà yẹn. Wọ́n pariwo rẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì gan nígbà yẹn. Ní ò jẹ́ kí tàsìkò yọjọ́ yẹn lójúmọ́ tó rà ti rírú ẹ̀ méjì síwájú. Èyí tí Kùránì sọ ni pé tiyín lẹ̀sìn yín.
لكم دينكم.
Mo ń bọ̀, tèmi náà lẹ̀sìn mi. Kùránì ò sọ pé kí Muhammad làwọn máa wà ká má jọ sí àjọṣe. Ènìyàn jọ ni wá. Ẹni Mùsùlùmí tí yẹn ti Kírísítẹ́nì, Christianity tí yẹn ti traditionalist. Atẹ́gùn kan náà làjọ mí símú. Kí ló dé tọ́lọ́wọ̀n dá atẹ́gùn tẹ̀sìn kọ̀ọ̀kan lọ́tọ̀ọ̀tọ̀?
Allah.
تجري الأمور
Oúnjẹ kan náà làjọ ń jẹ. Kí ló dé tọ́lọ́wọ̀n dá oúnjẹ ẹnì kọ̀ọ̀kan lọ́tọ̀ọ̀tọ̀?
على وفق القضاء وفي
Ibi ẹnì kọ̀ọ̀kan wá gbé tá ń pè nílé, ògiri àtẹrùpẹ̀ àti sìmẹ́ǹtì náà ni. Kí ló dé tí tẹlẹ́sìn kọ̀ọ̀kan yàtọ̀ sí tẹnìkan? Ọlọ́run fi ẹ̀sìn pín owó.
Allah.
Gbogbo wa, ẹni tí ó lówó wà nù Mùsùlùmí, yóò wà nù Kírísítẹ́nì, yóò wà nù traditionalist, olówó wà nù ẹni tó ní ọ̀sán lọ́ngàn.
Allah.
Nǹkan tí mo ń sọ ni wípé ẹ má jẹ́ àdẹ̀sìn pọ̀, but ẹ jẹ́ cooperate. Ẹ kún mi lọ́wọ́. Àwọn tá a jọ gbìyànjú, àjọ sẹ́ńjọ́sí náà ni. Àwọn tá a jọ gbìyànjú tá a lè lọ, wọ́n fẹ́ stage comeback. Láti lè stage comeback ni wọ́n fẹ́ bà mí lórúkọ jẹ́. Ẹ jẹ́ cooperate ni mò ń wí. Mi ní ká dẹ̀sìn pọ̀.
Oh, oh.
Àwọn aríyàn ti ń sọ wípé ẹ wo kèfèrí ń pé kí àwọn traditionalist, àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́bọ, bó ṣe pé nìyẹn lórí program, àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́bọ, ó ní kán wá ràn án lọ́wọ́ lórí ọmọ ìyá rẹ̀. Tá ń lọ́mọ ìyá wèrè, ọmọ ìyá tó ti já tipẹ́tipẹ́.
Oh, oh.
Innamal mu'minina ikhwa. Mọ kọjá àfa àtẹ̀fìrú ẹ̀ fúlù láyé. Kí ló ànábì sọ? Ànábì ní al-muslimu akhul Muslim.
ألا أخبركم بالمؤمن
Ànábì ní Allah ukhbirukum bil mu'min.
من أمنه الناس
Should I tell you about Should I tell you about who is a Muslim?
من أمنه الناس على أموالهم وأنفسهم.
Ẹni tí ń jẹ́ Mùsùlùmí lẹ́ni táwọn èèyàn fọkàn balẹ̀ lórí rẹ̀ pé kò ní lu àwọn jìbìtì, kò sì ní gba ẹ̀mí àwọn.
والمسلم من سلم المؤمن من لسانه.
Ẹni tá ń pè Mùsùlùmí, man salama al-mu'min min lisanihi wa yadihi. Ó lẹ́ni tó jẹ́ pé ọmọ ìyá rẹ̀ Mùsùlùmí ó là lórí ahọ́n rẹ̀, kò ní fẹnu bà tiẹ̀ jẹ́. Tí bá ti ń fẹnu bà tọmọ ìyá rẹ̀ Mùsùlùmí jẹ́, Kì í ṣe ọmọ ìyá mọ́, ó ti dọ̀tá.
Oh oh.
Wàyẹ́dì kì í ṣẹni tí ó mọ̀ wá rẹ̀ kírètì ẹ̀wọ̀n fún yàn láìsẹ̀. Tí bá ti ń dán yẹn wò, kì í sọmọ ìyá mọ́. Ó ti sùn lọ.
والمجاهد من جاهد نفسه في طاعة الله.
Ó dáa, kí ni tí mo fẹ́ lò? Hadith kan tún ní alimuslim akhul Muslim la yadhlimuhu wala yakdhuluhu wala taqiruhu. Níta ń pè lọ́mọ ìyá ẹ̀sìn, la yadhlimuhu, kò ní sàbùsí fún tó bá jọmọ ìyá rẹ̀ lóòótọ́. Wala taqiruhu, kò ní yẹ̀yẹ́ rẹ̀ tó bá jọmọ ìyá rẹ̀ lóòótọ́. Ó ń yẹ̀yẹ́ mi, ó ń borúkọ mi jẹ́, ó ṣe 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 ṣe. Ẹrú Ọlọ́run kan tó bi mí léèrè pé àwọn àgbàlagbà láwọn ọba yín parí ìjà, ìwọ nìkan lọ yọjú bẹ́ẹ̀ níbi tó ọjọ́ rẹ̀ lójúdé. Àdìsí anábì ní la yuldagul mu'min fi jurrin wahidin marratayn.
مرتين.
Mùsùlùmí torí ẹ̀ bá pé akẹ́kẹ́ ọ̀gbọ́dọ̀ ganjẹ lẹ́ẹ̀mejì lójú òkan náà.
Oh oh.
Ọjọ́ tí wọ́n pè wá pa àwọn ọba wa parí ìjà, àwọn ọlọ́pàá ni wọ́n pè wá ń dọ̀hún pé ẹjẹ́ bá yín parí ìjà ní zone 2. Mo jáde ní zone 2 ní à ń sọ̀rọ̀ àǹdí mi, ní à ń sọ pé you are a criminal. Ìyẹn àwọn ọlọ́pàá tẹ̀mí àti wọn bẹ ń kóòtù dè ní àárọ̀ yìí. Gbogbo àwọn ọlọ́pàá yẹn àsìjọ wà ní court up till now. Gbogbo case yẹn ni mo fẹ́ let go níbẹ̀rẹ̀ Ramadan tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí n tó rí i pé wọ́n sinmi tírípù kan ètò lè.
Allah.
Allah.
Ẹ wá wo sí èmi tó jẹ́ pé n ti hàn plan fún mi níjọ́ yẹn ní káwọn gbé kó dé Òṣogbo báyìí kán dẹ̀ jù sínú rìmáǹdì. Ní tí wọ́n plan nìyẹn. Tí ò bá sí ẹni tó wà ní presidency tọ́lọ́ fi ṣàánú mi, lárákùnrin yẹn fún mi ń pè mí ní bàbá presidency dọ̀là tọrọ mọ̀ yìí pé àṣẹ yẹn wá látòkè ni.
Oh oh.
Kì í ṣẹnìkan tí ò kọjá àkọ́rọ́ yàrá rẹ̀ ní wàá sọ pé lòún gbà lẹ̀ níbo. Àti presidency làṣẹ ti wá níjọ́ náà. Ní tí wọ́n plan ọ̀dà, ní tí wọ́n plan ọ̀dà. Kí wọ́n gbọ́ pé àfọ oníwàásí wọ́n ti gbé lọ sí remand lórí ẹ̀ṣẹ̀ tí ò lẹ́sẹ̀ lẹ́yìn lẹ bà mí lórúkọ jẹ́ ní zone 2 ní last year. Kí n wá gbọ́ tó bá jẹ́ pé ẹni tó ń bú mi yẹn nísìnyí nìkan ló bá wà lọ́dọ̀ bàbá ìmáàmù Ìbàdàn ni, wàláhì mi ìbàdí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ àwọn tí wọ́n plan fún mi níjọ́sí, mo tún wá gbúrò pé ọlọ́mọkọ́lọ́pàá dání, wọ́n kó mọ̀pó dání, kí n tó wá lọ bẹ̀, ó mì pé òpònú ló ń tàn. Èèyàn kì í lọ rú ẹ̀ ẹni tó bá jẹ́ ẹni tó rí ẹ̀ pé. Torí gbogbo tó bá ṣẹlẹ̀ ń bẹ̀, mo ń bọ̀, gbogbo tó bá ṣẹlẹ̀ ń bẹ̀, ayé ọ̀padà blame ẹ pé sọ òríran ni.
فربما ثاني
Alam naj'al lahu aynayn wa lisanan wa shafatayn wa hadaynahu najdayn.
Allah. ولسانا وشفتين وهديناه نجدين.
Nítorí náà mi ò láníyàn,
ألم نجعل له عينين.
mi ò láníyàn àti sọ anybody sẹ́wọ̀n, bẹ́ẹ̀ mo fẹ́ gba orúkọ mi lẹ́nu àwọn tí wọ́n fi ń ta yín. Mo ń bọ̀, mi ò kéwú mọ́.
ولسان.
Mo fẹ́ gba orúkọ mi pàápàá jùlọ nílùú Ìbàdàn tá a jọ ni. Ta ni ó sọ fún mi pé a jọ nílùú Ìbàdàn?
Allah.
Mo ti wà ní program kan rí tẹnìkan dìde tó ní bí wọ́n ti ẹ̀ sọ ọmọ Ìbàdàn, over 40 years mo ti ń gbé Ìbàdàn. Ọlọ́run bùn mí nílé tó jẹ́ pé tó o bá kà lórí ìka márùn tán ó tún kà lé. Ìwọ tó ní mi ò ń sọmọ Ìbàdàn, ò ní búlọ̀kù ẹyọ kan Ìbàdàn.
Allah.
Allah.
Mo sì fẹ́ràn ìlú Ìbàdàn débi pé kò sí ẹni tó lè takò àlàsára Ìbàdàn tí mi ní dìde. Mo wá rí wípé àwọn àfáà kan kóra wọn jọ nílùú Ìbàdàn. Tẹ́ ẹ bá rí èèyàn 10 tí wọ́n bá búlì mi, mẹ́jọ wọn ìlú Ìbàdàn lájọ ń gbé. Ó mì pẹ́ ọ̀tọ̀ ní nǹkan tí ń bí wọn nínú.
Allah.
Ẹ wo àwọn tí mo gbé lọ sí court lákọ̀ọ́kọ́, àfáà tó péré ní alùsùnà yẹn, tí gbogbo àwọn bàbá wa nílùú Ìbàdàn wá bẹ̀ mí. Àwọn ọlọ́pàá ń sọ fún pé pẹ̀lú case yìí ò lè escape o. Wọ́n bẹ̀ mí jọ́ náà lọ́hùn. Mo yọ̀ọ̀dá ọ̀rọ̀ yẹn fún Muslim community jọ́ náà lábẹ́ bàbá wa Kúnlé Sanni. Mo yọ̀ọ̀dá ọ̀rọ̀ náà nítorí tó sọ fún mi tó fabricate against mi burú gan létí. Mo tó gbé ẹlẹ́ẹ̀kejì láti alágbọ̀nà tí ń bọ̀ wá pààkì ẹ̀. Bàbá wa dáadáa, bàbá wa lágbẹ́ni, àwọn ní lead àwọn èèyàn wá bá mi nínú ilé. Mo tún yọ̀ọ̀dá ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta gbọ́ wípé wọ́n ń bọ̀ wá gbéhun, ó rán àwọn àfa wa kan sí mi nílùú Ìbàdàn náà ni. Mo tún yọ̀ọ̀dá ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin wá dé, ẹ wá wo bẹ́lẹ̀kẹrin yẹn ṣe ń present ọ̀rọ̀. Ẹ rí i pé kì í sọ̀rọ̀ à ń jà ni. Present ọ̀rọ̀ pé ẹ bá yí ẹ̀jẹ̀ yányán kọ́mọ́lẹ̀ rice. Gbogbo ọ̀rọ̀ tí ń ṣe rí lọ́pàá mi, gbogbo tí ń sọ rí ló ní mo sọ. Ní àwọn ọ̀rọ̀ tó sọ̀rọ̀ gbọ́ létí kẹ́kọ̀ọ́ kan ọmọ ṣe kì í gbé sáfà sí lélẹ́yìí lóòótọ́. Ó wí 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 wí, ó ní màmá tó bí mi ò fẹ́ràn mi, sóbẹ́mi àti màmá mi rìn, sómà bẹ́mi àti màmá mi ṣe jọ ń gbé mi.
Allah.
Ẹ ṣàjà bá tiẹ̀ jẹ́ ká díjú mọ́rí ká fọ́fìtì gbogbo ẹ̀. Ntí ó dẹ̀ yé ni pé ìbínú ló máa ń mú ẹyẹ òrò rẹ̀ fi gbé para ẹ̀. Kì í sọfọ̀ òwe Yorùbá ni. Ìbínú ni máa mú ẹyẹ yóò ké hó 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 hó, ibi títí ń ké náà ni ó ti ra ilé mà. Nítorí náà, ọmọ ìyá mi, kò sẹ́ni tí ó lè ṣe mistake. Tẹ́rù Ọlọ́run yẹn bá ti padà sórí íńtánẹ́ẹ̀tì tó lọ retract ọ̀rọ̀ ẹ̀ pé mo parọ́ mọ́ ní o, ojú ẹsẹ̀ ni màá surrender gbogbo case tí ń bẹ lọ́wọ́ mi, kọ́ máa bá tiẹ̀ lọ. Mo ní topic wá sí tó pọ̀ tí mo fẹ́ treat inú Ramadan. Èmi busy, àwọn ni wọn ò busy. Mi sì fẹ́ kán divert attention mi, àmọ́ wọn ò ready láti retract ọ̀rọ̀ burúkú tí wọ́n sọ jáde. Mi sì lórúkọ méjì tí ń jẹ láyé, orúkọ ẹyọ kan tí ń jẹ náà lẹ́fẹ̀ẹ́ bàjẹ́ ifá àwọn ọmọ tèmi tí ń bọ̀. Ebe nìkan ló borúkọ tẹnìyẹn jẹ́ táwa ràn lọ́wọ́ tá a jáde tán pé ó ṣe gbé ìhòòhò ẹ̀ jáde, ọwọ́ àsọ pé ń ra ọmọ. Ẹ má gbàgbé pé láti lè túlẹ̀ nínú ìṣòro yẹn lọ́fà link ẹ̀ pẹ̀lú lọ́ọ̀yà tí mo sọ pé ọ̀rẹ́ mi kan bẹ yóò bọ́ ṣe case tó tí ò ní gbowó, wọ́n gba ẹ̀tọ́ ẹ̀ fún ẹ, wọ́n orúkọ tí wọ́n bàjẹ́ yà á tún ṣe kó tó di pé wọ́n wá dọ́kọ àtìyàwó. Níjọ́ tí wọ́n sọ fún mi, mo dẹnu lẹ̀ nígbà lágbájá, mo sì ti sọ ọmọ ní ọmọ ìjòdè lẹ́fù yìí o. Ìyàwó ẹrú Ọlọ́run yìí, èmi àti ẹ̀jọ́ máa ń sọ̀rọ̀ bóun ni ò sì ní lérò wípé èmi ni mo àrẹ́ǹjì eléyìí. Nítorí náà, rere ọmọ níbà.
Ire lẹ́sàn, ìkà náà lẹ́sàn. Ìkà lẹ́sàn, rere náà lẹ́sàn. Èyí tó bá lè ṣe
nínú méjèèjì, àdá lórí ọmọ.
ẹ̀san ké
Ọmọ ìyá mi, mi ò bá traditionalist dẹ̀sìn pọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí. Ọwọ́ tí mo wí yẹn, mo rí response àwọn èèyàn tó impress mi, tó fi dé Amẹ́ríkà, tó fi dé London, gbogbo Nàìjíríà. Bí Christians ń pè mí ni traditionalist ń pè mí, làwọn àfa àgbà ń pè mí. Lórí kí ni wọ́n ń pè mí fún? Bó làlàáfíà ó ṣe jọba nílẹ̀ Yorùbá. Kì í ṣe pé wọ́n ń pè mí lórí pé ṣé wọ́n ládùn ọjà mọ̀, ṣé wọ́n ní ìkóbẹ́rẹ́, kò sí yẹn bẹ́ẹ̀ pé agbọ́n tẹ́ ẹ wí, tẹ́ ẹ pé gbogbo wa sì dá yín lóhùn. Kí lẹ lérò pa lè ṣe fún yín? Ní tí mo dẹ̀ sọ fẹ́ everybody náà ni pé àìmọ̀ tí wọ́n bá dètè bí wọ́n ṣe dètè, ẹ jáde láti ràn mí lọ́wọ́. Ọba tó dá ayé, Ọlọ́run ò dá ayé pé kó free fún ìdánwò àti àdánwò. Ọ̀tọ̀ ní ìdánwò, ọ̀tọ̀ ní àdánwò. Ọba mi dá ayé, a gbọ́ nínú àkọsílẹ̀ ìtàn pé nígbà tọ́lọ́ ń dá ànábì Ádámọ̀ tán, ó gbé sí ẹnu ọ̀nà ilé àlìjánà.
Alayhi salatu wassalam.
Òjò òdùnnú rọ̀ sí ànábì Ádámọ̀ lẹ́gbẹ̀rún ọdún, òjò ìbànújẹ́ rọ̀ sí lẹ́gbẹ̀rún ọdún, òjò challenges rọ̀ sí lẹ́gbẹ̀rún ọdún kan náà.
Allah.
Nínú ìtàn tí mi rò pé ó fẹsẹ̀ múlẹ̀, àmọ́ mẹ́kọ̀ọ́ wa, kí ni nǹkan tí mo fẹ́ ló ń bẹ̀ ni pé bọ́lọ̀ ń ṣe wá dá wa yẹn, awáyé láti wá jagun. Ẹ̀dá tó bá lòun ọ̀rẹ́dì láti jagun ayé, ẹni kó kúrò láyé.
Allah.
Àwa jagun láyé ni. Mo ti sọ nínú kásẹ̀tì wáàsí kan tí mo ṣe bíi 25 years ago, mo dá wákà kan bẹ̀. Kí la wá ṣe nílé ayé o? Ẹ̀tẹ̀ tí ẹ gbọ́ mi,
Ẹ gbọ́ mi.
ká ló jèrè ilé ayé? Ẹ̀tẹ̀ tí ẹ gbọ́ mi, gbogbo ẹni wálé ayé kọ́ ló fi jèrè níbẹ̀.
Ẹ gbọ́ mi. Èrè níbẹ̀.
Jẹ́ ń jèrè ilé ayé o, káyé mi lè dára. Àwa tọ̀lé ayé wò, àwa fẹ́yàwó ká lè bímọ, a sì wá ṣiṣẹ́ òòjọ́ ká lè rí jíjẹ mímu.
Jíjẹ mímu.
Àwa jagun nílé ayé,
Àwa ṣẹ̀sìn níbẹ̀.
àwa kú ká lè rèrè jẹ.
Ká lè dọ̀run.
Àwa kú ká lè rèrè jẹ, ká ṣẹ̀sìn ká tó lọ.
Kí la wá ṣe nílé ayé? Ẹ̀bẹ̀ tí ẹ gbọ́ mi.
Ká ló jèrè ilé ayé.
Ó yẹ ká dìjọ mọ̀. Gbogbo ẹni tó wọlé ayé kọ́ ló fi jèrè níbẹ̀. Jẹ́ jèrè ilé ayé káyé mi ò dára.
Ọba tó dá wa, ó ti jẹ́ ká mọ̀ àwáyé wa pàdé challenges.
Allah.
Méjì lọ̀rọ̀: ọ̀tọ̀ ní ìdánwò látọ̀dọ̀ Ọlọ́run, ọ̀tọ̀ ní ìpèníjà, challenges, látọ̀dọ̀ Ọlọ́run. Tó bá jẹ́ pé ti àdánwò látọ̀dọ̀ Ọlọ́run ọba ní, Ànábì ti jẹ́ ká mọ̀ pé man wajada khayran falyahmadillah wa man wajada ghayra dhalik wala yalumanna illa nafsahu.
Sallallahu alayhi wa
Tó o bá ń bẹ láyé, man wajada khayran, tó o bá gbìyànjú, tó o bá rí rere láyé, falyahmadillah, dúpẹ́ fọlọ́n tó ní kó rí rere láyé. Wa man wajada ghayra dhalik, ẹni tó bá rí nǹkan tí kì í ṣe rere nínú gbìyànjú ayé, kó o tó blame kádàrá, kọ́kọ́ blame ẹ̀mí ara rẹ̀.
Allah.
Ní tí máa ń fa ìdánwò, àdánwò tí máa ń fa ìbínú Ọlọ́run, ọ̀kan náà ẹlẹ́sẹ̀. Ìwà wo ló wù láyé? Rere ló ṣe ní gbogbo ń tó ṣe pamọ́, kò sí lè tó wà yìí dín, kò sí lè tọ́lọ̀ ń gbàgbé. Kódà ègún a máa fa omi.
Allah.
Ìwà ẹ̀ṣẹ̀ àwọn òbí èèyàn, Ọlọ́run a máa yọ lórí ọmọ nígbà mi. Ọmọ ìyá mi, tá a bá ń bẹ láyé, a lè ṣe ká má rí ìdánwò. Ọlọ́run ti sọ fún wa nínú Alukur'an, Ọlọ́run ní bá mi sọ fún wọn, wala nabluwannakum bi shay'in minal khawfi wal ju'i.
ولنبلونكم بشيء من الخوف والجوع.
Ọlọ́run ní máa máa dán yín wò pẹ̀lú nǹkan ìbẹ̀rù, pẹ̀lú ebi, wa naqsin minal amwali, owó tí ń wọlé tẹ́lẹ̀ ó lè má tó bẹ́ẹ̀ mọ́, wal anfus, ẹ̀mí lè dínkù anytime, wà thamarati, àwọn nǹkan oko a lè dínkù nígbà míì, sọ́ọ́bẹ̀rẹ̀.
وبشر
Ibẹ̀ láti mọ̀ pé ẹni tó bá jẹ́ pé àdánwò látọ̀dọ̀ Ọlọ́run ni, sùúrù ló nídìí.
Allah.
Ìyẹn kọjá ń tó lè dọ́gbọ́n sí. Tó bá jẹ́ pọ̀ bá mi ní dàn ẹ́ wò, wàá ṣe sùúrù, wàá pọ̀ ládùúà, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ó rí pàdùà ó padà bá.
Allah.
Tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ ni, wàá pọ̀ ní stick farm. Tó bá jẹ́ wípé àwọn kan ló ṣẹ̀ nínú ayé, tó bá jẹ́ pé ní o lè mọ̀ ní tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀, tó o bá dá a mọ̀mọ́ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run tó dẹ̀yìn méjèèjì. Àmọ́ tó bá wá jẹ́ wípé challenges ni, ọ̀tọ̀ ní challenge, ọ̀tọ̀ ní àdánwò. Challenges yóò máa wá bá ẹ̀dá nínú ayé láti gbé ẹ̀dá gòkè tàbí láti jan ẹ̀dá mọ́lẹ̀.
Allah.
N ti ń jẹ́ challenges nìyẹn. Al-Quran ní laqad khalaqnal insana fi kabad. Almighty Allah says in the Holy Quran, I've created man into toiling, into struggling, into problem. There's no way you won't face a problem if you wish to be progressive in life.
Allah.
Tó bá wù ẹ́ láti jẹ́ nǹkan láyé, if you wish to attain success in life, you must face challenges. Àgbéga ayé, Ọlọ́run ò fi síbi tó rọrùn. Ó face challenge ayé ni. Àṣeyọrí ayé kò sí fáwọn òjò láyé. Ọba tó dá ayé, ó dá wípé àwọn tí wọn bá jẹ́ òjò tí wọn lè face challenges ayé, wọn ní lè kúrò lójú kan náà.
Allah.
Ìyẹn wà lọ́wọ́ bó o bá ṣe manage ẹ̀ nínú kádàrá rẹ̀. Tó bá wà nínú kádàrá rẹ̀, ó achieve. Tí ò bá sínú kádàrá, ẹ̀dá ò ní achieve. Ọmọ ìyá mi, gbogbo ànábì tá a rán wá sáyé, ó ní purpose tá a fi rán ẹnì kọ̀ọ̀kan wá sáyé o. Ó kálukú ló ní challenge kọ̀ọ̀kan tó pàdé nínú ayé. Bẹ́ẹ̀ ṣe ní challenge tí wọ́n pàdé nínú ayé yẹn, bẹ́ẹ̀ náà la fún kálukú ní solution tó bá challenge tó pàdé mu.
Allah.
Ẹ wá ànábì Musa aleyhi salatu, ọmọ ìyá mi, kí lọ jẹ́ tó sọ pé ò lè pàdé àdánwò láyé?
Wassalam.
Àdántán ni kọ́lọ̀ mọ̀jẹ̀ ká ní. Ẹ̀yin tẹ́ wà lórí íńtánẹ́ẹ̀tì, ẹ bá mi share 10 10 times, ẹ bá mi like, ẹ bá mi love. Ọba mi ò fẹ́ràn yín dópin.
Àmín.
Kí ni tí mo sọ débẹ̀? Ẹ wà nábì Musa.
Alayhi salatu wa salam.
Òun la rán láti lọ emancipate àwọn èèyàn rẹ̀ from slavery. Fìrìhàwọ̀nà ti mú àwọn ọmọ Israẹli sìn lẹ́rú. Iṣẹ́ tá a gbé fún un ni pé lọ́ọ́ gbà wọ́n kalẹ̀ lọ́wọ́ Fìrìhàwọ̀nà ilé ìkànbú. Adẹ̀fún ní mọ̀jísà tó bá ṣẹ́ ti ń lọ jẹun. Into popular láyé ńgbà náà ni magic, idán. Magic yẹn ni Fìrìhàwọ̀nà nígbàgbọ́ sí jù. Àwa fún Musa ní mọ̀jísà tí í ṣe bàbá bàbá fún magic. Àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run ni. Ìlú fàǹgbà tó dọ́dọ̀ Fìrìhàwọ̀nà, Fìrìhàwọ̀nà kó àwọn oní magic jáde fún. Ọ̀pátá fún Musa, kúndé àwàlá takhaf. Òun la sọ fún pé alikiya ya Musa, ju ọ̀pá ọwọ́ ẹ̀ sílẹ̀, fàyídà ìyá hayatun tẹ̀sà. Ọ̀pá yẹn di ejò, ó ń sá eré kiri. Àwọn tí wọ́n jẹ́ magician, wọ́n ju òǹdè sílẹ̀, ó di ẹkùn. Wọ́n ju òǹdè sílẹ̀, ó di kìnìún. Wọ́n ju òǹdè sílẹ̀, ó di nǹkan míì. Àmọ́ ọ̀pá Musa tó dejò, ọ̀lànà ó kó gbogbo ẹ̀mí. Ìgbà tó swallow everything, Musa mú ọ̀pá yẹn, ó mú ejò yẹn nídìí, ó tún di ọ̀pá padà.
Allah.
Ìyẹn ni Fìràwọ́nà fi gbà pé nǹkan ju nǹkan lọ. Anabi Jésù, Anabi Isa alayhi salam, alayhi salam fún anabi Jésù, kí ni tiẹ̀? Àsìkò tó wáyé, Àwọn demons ló wá pàdé láyé. Àwọn ànábì Ọlọ́run kọ̀ọ̀kan ní problem ta program síwájú wọn pé sẹ́tò lọ sí ni. Àwọn demons, àwọn àlìjànú bú ni Jésù bá láyé. Àwọn ló fi jẹ́ pé inú iṣẹ́ tí Jésù ṣe ni pé ó ń cast out àwọn demons. Àwọn àlìjànú bú tẹ́ ń fọyàn lójú, dìyàn létí, rọ̀yàn lápá. Àwọn sẹ́yìn la gbé fóun pé máa la etí tí wọ́n bá di, máa la ojú tí wọ́n bá fọ́. Tó bá jẹ́ pé àwọn demons yẹn tí kìí ṣe kádàrá Ọlọ́run, tí kádàrá Ọlọ́run kò sẹ́ni ó lè change ẹ̀. Ànábì Jésù ó ṣiṣẹ́ oríṣẹ́ ṣe. Ẹ wá rí tànábì wa Muhammad. Ẹlẹ́ẹ̀kejì tá a fún Jésù ní láti jẹ́ káwọn èèyàn ọmọ Ọlọ́run. Tànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì wa lásìkò tí ìbọ̀rìṣà ti mú wọn gbàgbé Ọlọ́run lórílẹ̀. Iṣẹ́ tá a gbé fún ni pé lọ́ọ́ fọ́ ilẹ̀ mọ́. Ìwọ ló pin àwọn ànábì Ọlọ́run. Mùjísà tiẹ̀ ó gbọ́dọ̀ last forever ní la fi gbé Quran lé lọ́wọ́. Quran yìí is a book of knowledge tó jẹ́ pé kò sí discipline tó lè ṣe láyé, Quran yóò tútọ̀ ẹ̀ ni. Kò sírú ọgbọ́n tó lè gbọ́n, ó kẹ́kọ̀ọ́ lára Quran ni. Tó bá wá ní kò rí bẹ́ẹ̀ níjọ́ ànábì ti lọ. Tọ́ka ànábì kan tó wáyé tó pèrè ẹ̀ lánàbì Ọlọ́run tó sì rí sẹ́yìn jẹ́ tó kárí ayé bíi tànábì látìgbà tó ti lọ kù sí.
Sallallahu alaihi wasallam.
Tọ́ba dẹ̀ ló ń bẹ dárúkọ ẹ̀jẹ̀ ká mọ̀. Alukur'an tànábì mú wáyé látìgbà tànábì ti gbé wá. Dárúkọ ìwé ẹ̀sìn kan tó tó popular lẹ́yìn yẹn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe tó popular tó bá level Quran, kò sírú àbùkù tí wọ́n lè fi kàn án, kò lè já wálẹ̀. Ìyẹn ló ń já sí pé àwọn ànábì Ọlọ́run gan wọn ràdánwò. Ta ni ìwọ tó sọ pé ò ní ràdánwò? Adáyé pẹ̀lú àdánwò ni. Nàwa ìbúdàrí àdàbàtì ni.
Fàyínà ayúwádùú làbẹ́bò.
Màmá
Rabe sówàlà nàìmí ìlà wàlẹ̀ fèèmà Kọ́dí kòtò Olúwa wà tó kòtò mọ́ra.
nasibu.
Kàdàkà àìṣù lífàtà dòrógó. Kàdàkà àìṣù lífàtà dòrógó.
Ọmọ ìyá mi, àdánwò ayé sọ̀tọ̀ọ̀tọ̀.
Nàwa ìbúdàrí
Àwọn kan bẹ láyé, àdánwò tá a fún àwọn kan ní pé wọn lówó lọ́wọ́, wọn wá owó wá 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 wọn rí. Kò túmọ̀ sí pé bọ́ ọba wà lẹ́ni tó rí, kò túmọ̀ sí pé wọn náà ò ní rí.
Nàwa ìbúdàrí àdàbàtì ní.
Akádàrá àwọn kan lówó láàárọ̀, àwọn kan ní lọ́sàn-án, àwọn kan ní lálẹ́. Bí ò bá tó àsìkò tá program ẹ ò lè rí.
Nàwa ìbúdàrí àdàbàtì ní.
Àwọn kan wà, ìṣòro tiwọn ni pé wọ́n ní owó, owó tán mọ́ wọn lọ́wọ́, ọlá tán mọ́ wọn lọ́wọ́.
Allah.
Nínú àdánwò tó ga láyé ni kéèyàn lówó tẹ́lẹ̀ kó má ní mọ́. Lànàbí fi ní eré amúsọ̀lá sátàmínà nurse, ẹ ṣàánú èèyàn mẹ́ta torí pé kò easy. Azizu kawon dala, èèyàn pàtàkì tó jẹ́ ní yẹpẹrẹ.
Allah.
Wàgániyún ní iftakọra, olówó tọ́jọ́ lọ sí. Wà á lè mú báyìí náà juhari, onímọ̀ tó wà láàrin aláìmọ̀kan. Àdánwò tàwọn kan láyé ni pé wọ́n kó jọ, ó padà tán lójú wọn. Agbọ́tẹ̀ ní torí kú parọ́ mọ́ o.
Parọ́ mọ́.
Kí ni tẹni tó wà láyé o tó tún wà láàyè?
Láàyè.
Lójú ẹ̀mí ẹ̀ tówó parẹ́ o tí ò sí nǹkan kan mọ́.
Nǹkan kan mọ́.
Táyé dá gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́ tán bọ́ síbò mìíràn.
Mìíràn.
Ó ṣàyè rí àbí ó ṣàyè?
Ee, ó sáyé rí àbí ó sáyé rí. Ó sáyé rí àbí ó sáyé rí.
Aráyé dá gẹ̀rẹ́gẹ̀rẹ́.
Wọ́n bọ́ síbòmíràn, ó sáyé rí àbí ó sáyé rí.
Ọmọ ìyá mi, kì í ṣe gbogbo oore tẹ́dá bá ní láyé. Not all blessing, not every blessing can be referred to as a real blessing. Kì í ṣe gbogbo oore tẹ́dá bá ní níjòrè o. Ọlọ́run fún àwọn kan lóore, àdánwò ló jẹ́ fún wọn. Ọmọ làdánwò ẹlòmíì, kì í ṣe pé kò bímọ láyé, ìbànújẹ́ ló bí lọ́mọ. Ọlọ́mọ fún wa ní ìbànújẹ́ ọmọ. Ẹlòmíì lówó, gbogbo owó ló ní, kọ̀rọ̀ mọ́ bíi. Ẹlòmíì ò sì ní nǹkan kan, wèrè tí ń bẹ lọ́jà àsì fún lọ́mọ. Àdánwò sọ̀tọ̀ọ̀tọ̀. Family làdánwò ẹlòmíì, ọkọ làdánwò ẹlòmíì, ìyàwó làdánwò ẹlòmíì, ẹ̀gbọ́n làbúrò làdánwò ẹlòmíì, ọ̀gá lẹ́nu iṣẹ́ làdánwò ẹlòmíì. Kò sí ẹ̀dá tó wáyé tá a gbé problem kan lé lọ́wọ́ tí ọmọ bá yí tí ì jáde láyé. Ọlọ́run tí ì dáwọ́ tọ̀. Ìwọ nìkan kọ́ ló wà nínú ṣòro. Mọ́kànjújọ Ọlọ́run lọ pé o ò ní ní ṣòro láyé, gbàgbé ẹ̀. Ẹ̀dá ò ní ṣòro. Bó o lọ ṣe get out of the problem ni ó máa sọ àyè rẹ nínú ìwé ìtàn. Ayé ó dìtẹ̀mẹ́ nígbà míì, bó o lọ ṣe manage ẹ̀ ni ó sọ àyè tó yẹ kó wà nínú ìtàn. Ẹ mọ̀ kínní kan dájú, ìjọ méjì ní control ayé o.
Àwọn tí wọ́n ń create problem, wọ́n ń control ayé. Àwọn tí wọ́n find the solution, àwọn náà ń control ayé.
Allah.
Ọmọ ìyá mi, má ṣe ìbànújẹ́. Bó bá lé lẹ́ni, yóò padà dé lọ́la. Ìwọ òróró jẹ sàárì, nǹkan lòpin ayé. Àwọn kan ń jẹ tọ́kí, wọn ìjẹ tán, wọn tún yọ ìtàn adìyẹ tì, wọn sì tó ọ lọ́jọ́ orí, wọn ṣe wàhálà tó ọ.
Allah.
Ìyẹn ò tó rònú. Àwọn ń jẹ tiwọn lọ́wọ́ nìyẹn, wọn lè jẹ tiẹ̀ mọ́ tiwọn.
Allah.
Ó mọ nǹkan tí a gbẹ̀yìn ọ̀rọ̀ òní lórí òmọ̀lá. Owó iléèwé ọmọ ni wọ́n ń wá tó rí, tó fẹ́ tọra, tó fẹ́ torí ẹ̀ para ẹ̀. Gbogbo oògùn ló dẹ̀ tí wọ́n Nàìjíríà. Tó bá lọ ní BP pẹ́rẹ́, ọkọ̀ àdánwò dé ọkẹ́ni tí ó tọ́jú ẹ̀.
Allah.
Eléyìí tó bá rọrùn láti ṣe nú ayé ni ọmọ ń ṣe. Má gbé ẹ̀mí ara ẹ̀ gbóná jù, mánéjì ayé báyé bá ti gbà. Ntọ́ ọba lé láyé tó o bá bá a mọ́ wá jẹ́dá kọ́ ìran falẹ̀ àmọ́jọ́lá, dúpẹ́ fọlọ́run. Eléyìí tó o bá lé láyé tó o bá bá a, forget ẹ̀. Kò sí ọgbọ́n Tálábì a má lè dá tẹ́ tílẹ̀ ò ní jẹ nínú ẹ̀jẹ̀. Kò sí ọgbọ́n tẹ́nìyàn lè dá tó jẹ́ pé gbogbo ntọ́ ọba lé láyé lọ́ba.
Allah.
Ọlọ́run ọ̀dà ẹnìkan bẹ́ẹ̀ ni. Àwọn ànábì Ọlọ́run ọba gbogbo ntí wọn lé tán. Kúránì wa atakum min kulli ma sa'altumuhu. You can get it all. I will be giving you just a portion of your request. Akéwùgbà gold, ọmọ akéwùgbẹ̀rú, ta lèmi fẹ́ fi tèmi jọ? Gbogbo tí mo fẹ́ kọ́ ni mo rí láyé. Ìwọ náà, gbogbo tí wọn náà rí látọ̀ fẹ́ láyé kọ́ ló máa rí. Ànábì Muhammad ò rí gbogbo ntọ́ fẹ́ tán láyé. Ànábì Jésù ò rí gbogbo ntọ́ fẹ́ tán láyé. Ànábì Musa ò rí gbogbo ntọ́ fẹ́ tán láyé. Kò sẹ́ni tí ń bẹ láyé. Àsìkò dùnú ó wà, àsìkò ẹ̀rín ó wà, àsìkò tí ó kù wọn nìkan bẹ. Tàmánìyà tó ń làbúdà lè mari àyàrá wàlá ìsàlì kúlì mari gáírù
Samaniya. Sùúrù wa òṣèlú.
Ẹ̀dá orí ìdùnnú. Ẹ̀dá ọjọ́ ìbànújẹ́ ń bẹnu ayé ẹ̀dá. Ọjọ́ tí gbogbo èèyàn ó pé tí ọ pé wọn nìkan ló lóríire, congratulation, yọ wà nú ayé ẹ̀dá. Wọ́n fòrí kọ́tùn, ọjọ́ tó ní rẹ́ ní kankan mọ́, yọ wà nú ayé ẹ̀dá. Wà ń sírú wà ń sírú
Sọmọ sókè mọ́ wà fìyà.
Ọjọ́ ìrọ̀rùn yóò wà nínú ayé ẹ̀dá. Ọjọ́ ìṣòro yóò wà nínú ayé ẹ̀dá. Ọjọ́ tẹ̀dá ó lálàáfíà yóò wà nínú ayé ẹ̀dá. Ọjọ́ tẹ̀dá ò ní gbádùn yóò wà nínú ayé ẹ̀dá. Ọmọ ìyá mi, ò mọ̀ pé bá sí ẹran máa da alágbẹ̀rán láàmú. Ẹni ó pè pé kó fún ẹ lówó tó fi jẹ sàárì tí ò da ẹ lóhùn. Ìwọ ni wọ́n ń wò lólówó, ó lè má ní ₦1 lọ́jọ́ mi. Ó sì lè páàkì mọ́tò bíi 50 síwájú ta. Ọmọ ìyá mi, ò mètò ayé tọ́lọ́hún. Tó o bá lọ kánjú wówó, tó o lọ sóògùn owó, ọkàn rí bọ́kàn parẹ́ dànù lórí ọ̀rọ̀. Etí kọ̀ǹdíṣàn àsìkò yìí gbà, ádá zamanu zamanu sukut sọ̀rọ̀ mọ́ níbà wọ́n mú lázàmọ́tòlì buyut. Ìwọ̀nba ni ọmọ kiri lé kiri, bó tiẹ̀ kiri káàkiri, owó epo gan ọjà ọ̀láyà. Wàrí dọ́bí kọ́lí límìnà kùtì, kó o sì jẹ nǹkan díẹ̀ tó o bá rí jẹ, máa dúpẹ́ fọlọ́. Báwọn tàná ṣe ń rí náà kọ́ làwọn náà ń rí lẹ́nu. Ọmọ ìyá mi nínú ayé, ntọ́lọ́n bá gbé wá ní kò gbà. Bọ́lọ́run bá fàdánwò kẹ̀dá, kó ṣe sùúrù.
Kó ṣe sùúrù.
Kó kún fún gbìyànjú
pẹ̀lú àdúrà. Láìpẹ́ ọjọ́ àdúrà àgbà. Kó jẹ́ wẹ́rú ẹ̀bẹ̀ lọ títí. Kó jẹ́ wẹ́rú ẹ̀bẹ̀ lọ títí.
Kó jẹ́ wẹ́rú ẹ̀bẹ̀ lọ títí.
Láìpẹ́ ọjọ́ àdúrà àgbà. Kó jẹ́ wẹ́rú ẹ̀bẹ̀ lọ títí.
Tẹ̀jírí ilé òmùrù àlá wà fún kílí kọ̀dọ̀ ìwà fi.
Tọ́yílí àwádìí sì máa gbogbo wà máa kérò.
Ètò burú jù nínú ayé ẹ̀dá, ọmọ ìyá mi, kàdánwò ká ọmọdún kan. Ìbànújẹ́ lẹ́wọ̀n ádámọ̀dẹ sí ẹni.
Tẹ̀gírí ní
Àwọn èèyàn ń ṣàìbábúlì rẹ ni, wọ́n ń bà ẹ́ lórúkọ jẹ́ ni, wọ́n ń tí kì í ṣe tiẹ̀ ní à ń gbé wọ̀ ẹ́. Ìwọ òró ń jẹjẹ ni. Ẹni tó yẹ kó ràn ẹ́ lọ́wọ́ kò ràn ẹ́ lọ́wọ́. Ọwọ́ dàbí ẹni páyé ti di ojú ogun fún ẹ. Kò tí ì fa kó ronú kú. Tẹ̀jírí ilé òmùrù.
Aláwa bùkílì kọ̀dọ̀ ìwà fẹ́.
Jẹ́ fún ẹ ní example. Ìwọ wo lápèjúwe Imam Ambali, nínú àwọn àfáàgbà nínú Islam ni. Ọjọ́ tí wọ́n sọ sẹ́wọ̀n lórí ẹ̀sùn tí ó mọ̀ dí. Ọwọ́ àrònú pé sáyò wọn wá waste kanú ẹ̀wọ̀n ni. Ó ní ẹ bá mi wá pépà, ẹ bá mi wá pẹ́ẹ̀nì. Ó sì kọ tíra táyé ò lè gbàgbé dòní àárọ̀ yìí. Ìgbà tó jáde gan kò ríro ẹ̀kọ́ mọ́. Ntí àdánwò ọ̀fẹ́, ntí àdánwò fẹ́ jù ní pé kádánwò kan ọkọ̀ kárí bọnú. Tó o bá ti kárí bọnú, àdánwò ọmọ pọ̀ sí i. Tó o bá ti keep ara ẹ busy, Wàláyé àdánwò sàlọ ni. Ìwọ wo Ibnu Athir, ọ̀rọ̀ lọ́wọ́, ọ̀rọ̀ lẹ́sẹ̀ méjèèjì, ó di arọ lọ́sàn-án gan. Ibnu Athir wà rò pé sẹ́ ayé òun wà parẹ́ náà ni. Ó dẹ̀ mú pẹ́ẹ́nì, ó dẹ̀ kó àwọn tíra olówó iyebíye lára ẹni usulul fiqh. Àtàwọn èèyàn ńláńlá bẹ́ẹ̀, wọn ò jẹ́ kí àdánwò ayé dá wọn dúró. Wọ́n ń lo àsìkò àdánwò láti achieve nǹkan kan. Ìwọ ò lo àsìkò àdánwò láti fi achieve, ń ló jẹ́ kó kì ẹ́ mọ́lẹ̀. Ọmọ ìyá mi, ọ̀nà kan ò ní dí mẹ́ẹ̀dá àfikọ́lọ̀ ti la ọ̀nà míì kọ́nà yẹn tó di. Ìgbà tá ń bọ̀ nínú oyún, jẹ́ kí n sọ fún ẹ, à ń bọ̀ nínú oyún, placenta la fi ń jẹun nínú àwọn ìyá wa. Ọjọ́ tá a dáyé ní àti jẹun nínú lọ́nà placenta, ọ̀nà ìdodo àti fìgbẹ́ jẹun ń lọ close. Bá a ṣe ń wọ ayé ní tìdodo close, tẹnu open, alẹ́nu ha atẹ́gùn fẹ̀sì. Wọ́n gbé ọyàn sọ́mọ lẹ́nu, ó bẹ̀rẹ̀ sí í fà, kò mú ọyàn rí tẹ́lẹ̀. Ìgbà tí ń dàgbà díẹ̀díẹ̀, Ọlọ́run rí kó ti tó láti jẹ nǹkan, ọ̀nà ọyàn fẹ́ dí, Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní fún ní milk teeth, eyín tó fi máa tẹ nǹkan wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Ìgbà tó tún yá, eyín wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn náà ń yọ dànù torí pé ó ti tó ọjọ́ orí tó yẹ kó máa jẹ nǹkan tó strong. Àwa fi permanent teeth àfirọ́pò fún. Ìgbà tó yá, ẹ̀dá darúgbó láyé. Àmọ́ Ọlọ́run mọ̀ wípé eyín yẹn ò gbọ́dọ̀ tún máa jẹun tó lè máa ń torí èjì ẹ̀. Gbogbo eyín tí ń bẹ lẹ́nu ẹ̀ á bẹ̀rẹ̀ sí yọ ní kọ̀ọ̀kan. Èrìgì open fún un láti fi jẹun tó soft. Níjọ́ ẹ̀dá bá kú, a ní tí ìkú sáré, ó ti lanú lẹ́dí wa. Ọmọ ìyá mi, bàbá wa wọ sàárè àti ọ̀nà sàárè ò tí close, alikiyama ti lanú lẹ́dí wa. Alikiyama ò tí close, alijanna tàbí náà ti lanú lẹ̀. Kò sí ọ̀nà tó dí tí ò sọ́nà míì tó ti open. Ability fún ẹ láti lójú ríran láti wo ọ̀nà wo ló tún open ńlọ́kù. Ìrẹ́ lẹ́sàn ìkà náà.
Ó lẹ́sàn ìkà lẹ́sàn rere náà lẹ́sàn. Èyí tó bá lè ṣe nínú méjèèjì. Ẹ̀sà ké àdá lórí ọmọ.
Ọmọ ìyá mi, àwọn gúrùpù méjì, àwọn ni wọ́n kọ̀ǹtró ayé: àwọn tí wọ́n wá ba ayé jẹ́ àtàwọn tí wọ́n wá táyé ṣe. Àwọn tí wọ́n wá ba ayé jẹ́, ayé pariwo wọn ee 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 fúngbà díẹ̀ ni. Àmọ́ àwọn tí wọ́n wá táyé ṣe, wọ́n lè má tètè lórúkọ, àmọ́ tórúkọ yẹn bá dé tán, títí ayé ni. Àwọn kan ní kírètì àìsàn sáyé, àwọn kan dẹ̀ ní pharmacist tí wọ́n wá oògùn tí ó clear oògùn tí ó clear àìsàn. Àwọn kan ní wọ́n kírètì COVID-19 láti laboratory tí wọ́n fi da gbogbo ayé láàmú. Àwọn kan dẹ̀ di olówó látara kan create solution fún COVID-19. Àwọn kan ní wọ́n ronú pé wàhálà ènìyàn pọ̀ láti rìn lórílẹ̀, ẹja gbé aeroplane gba òkè sánmọ̀. Àwọn kan sì ronú kí láwọn fi já aeroplane wálẹ̀. Ta ló gbúrò àwọn tí wọ́n já aeroplane wálẹ̀? Ta ló mọ orúkọ wọn? Àwọn tí wọ́n ṣe aeroplane lórúkọ wọn last. Àwọn kan ṣe electricity, àwọn kan ṣe solar light tá a fi máa ríran. Àwọn yẹn lórúkọ wọn ṣẹ́kù lẹ́yìn. Àwọn tí wọ́n ṣe tí ọmọ ba electricity jẹ́ nìkan ò gbórúkọ wọn. Àwọn kan ṣe phone ká lè máa fi communicate, kó lè bridge communication gap, ká lè máa bára wa sọ̀rọ̀. Àwọn kan sì ń lo fóònù yẹn láti fi ba ayé ẹlòmíì jẹ́. Àwọn tí wọ́n ń lo fóònù fi ba ayé èèyàn jẹ́, ìgbà díẹ̀ lẹ́gbòrúkọ wọn. Àwọn tí wọ́n ń lò láti fi táyé ṣe, àwọn lórúkọ wọn ṣẹ́kù títí ayé. Àwọn kan ni wọ́n ṣe bulletproof kọ́ mọ́ bá a kú. Àwọn kan ní wọ́n sì ṣèbọn tí ó jọ́ fún àyàn ká. Kò wá sẹ́ni tó ẹni tó ṣèbọn AK-47 kó tó jáde láyé, ó sunkún kíkorò. Ọlọ́tọ̀ nìdí tó ń fi ṣèbọn yìí. Ìbọn yìí ló wá di tí wọ́n fi rọ̀, tí wọ́n fi ń ba ayé àwọn èèyàn jẹ́. Ó sun ẹkún kúrò láyé ni. Ọmọ Rọ́ṣíà ni. Ìrẹ́ lẹ́sàn ìkà náà.
Ó lẹ́sàn ìkà lẹ́sàn rere náà lẹ́sàn. Èyí tó bá lè ṣe nínú méjèèjì. Ẹ̀sà ké àdá lórí
Al-Qur'ani ni wa ma adraka mal aqaba.
Wà má adraka mal aqaba.
La uqsimu bi hadha al-balad.
La
Wa anta illun. Ẹ̀yin sì ni. Wa walidin wa man walada.
Laqad khalaqna al-insana fi kabad.
Ó dà, ẹ jẹ́ kí n lọ síbi tí mò ń lọ. Kùránì sọ pé wa hadaynahu najdayn and we guide him into two ways. Àfọ̀nà méjì ẹ̀, ọ̀nà téèyàn gbà sórí ibú lélẹ́yìí tó bá ń ba ayé èèyàn jẹ́, ọ̀nà téèyàn gbà sórí ire ni tó bá ń táyé àwọn èèyàn ṣe. Kí ló dé tó kó sójú ọ̀nà àwọn tí wọ́n mú yàn sórí ire? Kí wàá lójú ọ̀nà àwọn tí wọ́n mú yàn sórí ire? Fakkurọ́kọ́bà àwọn ìtì àmú fi yàwó mi bí
مشيغبا.
Yatiman dha makraba.
Aw miskinan dha matraba.
Thumma kana mina
من الذين آمنوا وتواصوا بالصبر
Watawasaw bil marhama.
Alukurani ní ọ̀nà wo lọ́nà tó yẹ kó gbà fakùrọ́kọ́bà. Ẹni tó bá wà nínú òde máa tú sílẹ̀, má jẹ́ ó jẹ́ pé Ọlọ́run máa dè wọ́n máa tú ní. Àwọn ìtì
àwọn ìtì
àdánwò sọ̀tọ̀ọ̀tọ̀ láyé, má jẹ́ ó jẹ́ pé wọn ló máa fẹ́ bí pa àwọn èèyàn, jẹ́ ó jẹ́ pé wọn ló máa tú àwọn èèyàn lẹ̀ níbi.
Yẹtí máa
Ọmọ òrukàn tó súnmọ́ nínú fámìlì ni tàbí alágbe tó ọmọ rí tí ń da èrùpẹ́ bora, ó ní yòówù torí ó jẹ́ sáré dájú pé ó jẹ́ ní ìrè láyé. Ọmọ ìyá mi, mo ti tú gbogbo bẹ́ẹ̀ yẹn kọjá. Ọmọ ìyá mi, tàbá bẹ̀ nínú ayé rere lọ fẹ́ sè ní àbíbí Akéwùgbà Gold, ọmọ akéwùgbẹ̀rú. Àwa náà gbìyànjú láti fáìtì aburú tó wà ní society. Ìyẹn ló fariwo tí wọ́n pa ranranranranran, ìyẹn ló fariwo tí ń lọ lọ́wọ́. A fáìtì cyberbully, religious cyberbully. Ó ṣe jẹ́ pé ẹ̀sìn ló yẹ kó táyé ṣe, wáyé tó jẹ́ pẹ̀sìn ní ba yé àwọn èèyàn jẹ́. Ẹ ti gbàgbé ni ìgbà tí wọ́n tó jẹ́ pé láàrin odidi oṣù 3 tí wọ́n wà lórí ẹnìkan tí wọ́n mọ búlì ẹ̀ máa ba yẹ̀ jẹ́, tí wọ́n lẹ́sìn làwọn ń ṣe. Àfa ẹlẹ́bọ eléyìí ọ̀dà tọ̀wọ́n ọ̀dà, ẹni tí ń pèèyàn láàfa ẹlẹ́bọ, ilé ẹlẹ́bọ ní sì ń gbé. Ìyẹn lẹ́fún mọ̀ pé business ni majority èèyàn wá fẹ̀sìn sí, wọ́n wá cash out lára wa ni. Torí èèyàn ò bá pé ọmọ Ádámù àtàrà ẹ̀sìn wọ́n sọ yàn dọ̀tá ìyá ọ̀tá bàbá ẹ̀. Bẹ́yàn bá jẹ́ ẹlẹ́bọ láyé, ẹlẹ́bọ Ọlọ́run ni, kì í ṣe ẹlẹ́bọ tiẹ̀. Ènìyàn ni wá, ìsàníyà ni wá. Ẹni tó bá fẹ́ fight cause yóò pàdé oríṣiríṣi fìtínà láyé. Kò sí ọlọ́pàá tí ó fẹ́ mú olè tí ó respect pé wọ́n lọ freely. Olè náà sáwọn náà ní nǹkan. Ìyẹn ni majority ń tà ń pàdé nínú ayé. Àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́, mo fi ọba tó ní mí búra, mo ti plan ká tó bẹ̀rẹ̀ Ramadan pé ọjọ́ tá a bá bẹ̀rẹ̀ Ramadan, ọjọ́ yẹn ni màá declare pé tó gbogbo ẹ̀yin tá à ń bá jà tá a gbé yín lọ kóòtù láti lè handcuff yín nítorí fìtínà tẹ́ ẹ dá sílẹ̀. Èmi yọwọ́ mọ yọsẹ̀, mo withdraw gbogbo cases. Ẹ̀yin àtọ́lọ́run ló kù, ẹ máa lọ tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run. Èmi ti plan yẹn, mo fi sọ́kàn. Ó kù ọ̀sẹ̀ 2 ni wọ́n gbé omi dìde lẹ́ni tí ń sọ fún mi pé tí wọ́n bá tó bẹ́ẹ̀ sọ pé tírípù kan ò tó lè ṣe, tírípù kan tó lè ní. Ní wọ́n tó gbé ẹlòmíì dìde pé ó yá máa búlì ẹ̀ bá orúkọ ẹ̀ jẹ́ kó má dàá mọ́. Àmọ́ mo sọ fún àwọn èèyàn, gbogbo ariwo yẹn, wàláhí tó bá ṣèkì mi, a jẹ́ pé ẹ̀jẹ̀ àfa kan ni wọ́n fi bí mi. A jẹ́ pé àwọn tó bí mi wọ́n mísì nǹkan mi pọ̀ mọ́ lọ, kò lè ṣèkì mi àtọ́, torí pé ntẹ́mi ń fight fún ni pé ẹ jẹ́ ká unite. Ẹ wo bí ẹ ṣe sì mí, bí ẹ ṣe jẹ́, wọ́n rò pé àwọn èèyàn ó sì mí gbọ́ ni lórí tí mo sọ pé ẹ̀yin Christian ẹ kún mi lọ́wọ́, ẹ̀yin traditionalist ẹ kún mi lọ́wọ́. Àwọn ń gbé lọ síbi pé sẹ́ẹ̀ ti rí pé olórìṣà ni, sẹ́ẹ̀ ti rí para wọn ni. Ntí Kùránì sọ ni pé kúlíyà ayú alikafirun, sọ pé mo pe ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kèfèrí.
La a'budu ma
Èmi ò ní sin Ọlọ́run tẹ́yin ń sìn, mo sì mọ̀ pẹ́yìn náà ò ní sin tèmi náà.
Wala antum abiduna ma a'budu.
Ntí mo fẹ́ lò ní lakum dinukum waliya din.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.